Ìwádìí ọdún 2026 ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ fún gbogbo ènìyàn pátá. Personal yearly reading and consultation fún gbogbo orí pátápátá tí ń lọ lọ́wọ́. Àwọn ènìyàn tí ń book láti bí oṣù 2 sẹ́yìn báyìí, tó ṣe pé àkókò péréte náà la ní tí oṣù yìí máa fi jálẹ̀. Fẹ́yìn tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí, tí ẹ̀yin náà wò ó pé ẹ fẹ́ ṣe yearly reading, àwọn àǹfààní tó wà lára yearly reading òun náà ní pé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó máa ṣẹlẹ̀ nínú ọdún náà pátápátá, gbogbo ẹ̀ báyìí ni ẹ ti mọ̀ pátápátá ní àmọ́lẹ̀, tó ṣe é pé ẹ ti mọ ọ̀nà tẹ́ lè gbé gbà. Ẹ ti mọ̀ pé òkè àkókò báyìí o ò gbọ́dọ̀ fi rìnrìn àjò, àkókò báyìí kíyèsára pẹ̀lú nǹkan tó ń jẹ o, àkókò báyìí ṣọ́ra ṣe má báyàn lọ patí o, àkókò báyìí àkókò àdúrà ni, o gbọ́dọ̀ fi ṣe prayer ni, o ò gbọ́dọ̀ lọ síbikíbi, àkókò báyìí ló dára láti fi bẹ̀rẹ̀ nǹkan tuntun, àkókò báyìí ni ó ṣeé ṣe kó rí àwọn àṣeyọrí kọ̀ọ̀kan ṣe, àwọn nǹkan tó dàbí problem èyí tó fẹ́ ṣẹlẹ̀ wá ti mọ̀ pátápátá. Owó lè dí gágá lákòókò báyìí ni, nǹkan tí wàá ṣe tí ò fi ní affect ẹ leléyìí. Owó lè búrẹ́kẹ́ lákòókò báyìí ni, ọgbọ́n tí wàá dá sí leléyìí tá fi wúlò fún ẹ tí wàá fi ráǹfààní yẹn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, gbogbo date tó dáa láti fi ṣe prayer tó wà tún gbogbo ọdún yẹn pátá la máa ṣàlàyé fún wa. Bẹ́ẹ̀ la máa tún bá wa dífá oṣooṣù. Gbogbo odù Ifá tó bá jáde, gbogbo ìkìlọ̀ tó bá wà ńbẹ̀ náà lẹ máa tẹ̀lé. Tó bá sì jẹ́ pé àwọn kankan wà tá a rí tó ṣe é pé ó lágbára síṣẹ̀mí ayé yín, Ifá lè rí solution ẹ̀ tá à ní òkè lágbájá o, ìràpadà báyìí ni kò ṣe lásìkò yìí o, ìgbésẹ̀ báyìí ni kò ṣe lásìkò yìí láti fi jẹ́ kí gbogbo ikú kó lọ, kí àrùn kó lọ, kó lọ títí ayérayé, kó lọ sí igbó, kó wọgbó lọ, kó má ṣe kan ẹbí, kó má ṣe kan ará, kó má ṣe kan ojúlùmọ̀. Full package òun ni yearly reading títí ọdún tó ń bọ̀ 2026 yìí, òun ló bá dé. Ẹ lè book báyìí, àǹfààní sì wà láti ìsinyìí títí di December 28. Lẹ́yìn December 28, kò ní sàǹfààní àti fi bẹ́ẹ̀ gba booking wọlé mọ́. Luck làwọn míì lè rí lẹ́yìn ìgbà yẹn. Ẹ lè message wa ní WhatsApp 09033897161. Ọkàn wa balẹ̀ rí adé, ìfọ̀kànbalẹ̀ adé. Ọdún 2026 náà, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, ọdún ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè.